Yorùbá ló sọ wípé ẹni bá mọyì wúrà wọ́n lòun là á tà á fún. Wọ́n sì ní àbùkù olóko méjì kò léèyàn méjì tí ń wá ẹni tó bá gbajúmọ̀ ni. Lórí ọ̀rọ̀ Portable òun la máa pẹ̀kẹ́lù. Èyí ni mo fi ń kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé pé ẹ kú dédé àsìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mú wa pẹ̀lú lámèyító àwùjọ. Ẹ mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Ẹ mo kí gbogbo èèyàn tó ń wò wá, gbogbo èèyàn tó ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ a kú ọdún náà, ọdún náà á tù wá lára o.
Àmín.
Ẹ orúkọ tèmi ni Ìyáàfin Adéọlá Adébáyọ̀ Dínà.
Tọ ẹ ṣeun, ẹ ṣeun. Níbi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ Portable àti Taye Currency àtọ̀rọ̀ Olúbàdàn nílé Olúyọ̀lé ó ń hó hẹ lásìkò tá a wà yìí. Ṣé a lè sọ wípé ọ̀rọ̀ tí Portable sọ yẹn ṣó pọ̀ jẹnu ẹ̀ lọ ni? Ẹ jẹ́ á mú látòrí ọ̀rọ̀ pé Ìbàdàn POP wọn ò ní POP àti Ọ̀yọ́ pé wọn ò ní POP. Ká tó wá mú lọ síbi ètò orin kan tí wọ́n pè sí tí wọ́n fún ₦1 million. Ó yá.
Ẹ ṣe rí, àwọn Yorùbá máa ń sọ pé àgbékalẹ̀ ọ̀rọ̀ ló máa ń jẹ́ káwọn èèyàn hùwà. Ṣó ti eyín àgbékalẹ̀ yẹn gangan òun ló bọ́ sí àpò ìbínú àwọn agbọ̀rọ̀dùn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn máa ń sọ̀rọ̀, àwọn tó máa gbà ó máa wà, àwọn tí ò dẹ̀ ní gbà tán ní kàákún kankan, àwọn yẹn náà máa wà. Ẹ wá ní ọmọ ẹni ní tọwọ́ iṣu bepo. Kódà ohun tó wà láàárín Portable àti arábìnrin tó jọmọ Ìbàdàn, ìyẹn yẹ kó wà láàárín wọn. Wípé èèyàn ń sọ̀rọ̀, ṣó ti yé yín, kájọ wà, kájọ máa sọ̀rọ̀, à gbogbo ṣe rí, à ṣé gbogbo bí orí àwọn aráàlú ẹ ṣe rí lélẹ̀, bẹ́ẹ̀mi ṣe rí ọ̀rọ̀ yẹn sí ni. Ṣùgbọ́n àwọn agbọ̀rọ̀dùn tó ń wò wípé àà bó ṣe máa wò wá ṣùṣùṣù tó máa sọ pé Ìbàdàn ò ní POP, ládùúrú bí Ìbàdàn ṣe jẹ́ ògbó as in ṣẹ́mọ̀, Ìbàdàn jẹ́ ìlú ńlá ni.
ìlú ńlá ni. Nílẹ̀ Yorùbá kò sẹ́gbẹ́.
Èèyàn ò kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kan àwọn ọmọ Ìbàdàn gangan gangan, ó máa kàn wọ́n lára bí ìgbà téèyàn gbáyàn ní ọ̀bẹ ni. Ìyẹn ló ṣe dàbẹ́ nípa àwọn àgbọ̀rọ̀dùn tó wà láàárín wọn àtàwọn ọmọ Ìbàdàn gangan tó ń rò pé àà pé bó ṣe máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkà má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, ni ló ṣe dàbí awuyewuye. Ẹ ká wá rí i pé wọ́n ti fi owó ránṣẹ́ sí i, wọ́n tẹ owó ránṣẹ́ sí i pé kó wá ṣiṣẹ́, kó wá kọrin. Ẹ yàtọ̀ sí pé àwọn agbọ̀rọ̀dùn ti dúró sẹ́gbẹ̀ẹ́ kan pé wọ́n á máa dúró dè pé ńgbò bá wà á tún gbé ẹ̀yìn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, á tún gbé sẹ́nu pé òun tún fẹ́ sọ̀rọ̀ yẹn. Àwọn adẹ́ dúró dè àwọn ṣe ní jàǹbá tó fẹ́ ṣe, bóyá yẹn ló ṣe sá sẹ́yìn. Àti wípé àwọn tó ṣe ètò yẹn gangan, tó ń gbé ètò yẹn kalẹ̀, ó yẹ káwọn yẹn gan lè bọ́ síta kán wá sọ wípé à lágbájá báyìí o, ẹ ṣáà ti mọ̀ wà fún níwà, ó kàn ń sọ̀rọ̀ ni, ẹ jẹ́ ká ṣe kinní nítubí ìnùbí ká jọ fi yẹ̀yẹ́ ṣe é, kò yé. Ṣùgbọ́n ìgbà tó ti dé pé òun ti gbowó, ẹni tó dẹ̀ kówó fún ní òun ti kówó fún pé kó wá ṣiṣẹ́, àwọn tó dẹ̀ wà nílẹ̀ dẹ̀ ń sọ pé à àwọn á máa wo itú tó fẹ́ wá pa nílùú Ìbàdàn yìí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn. Ń tèmi rí sí nìyẹn o. Àwọn tó ṣe ètò yẹn gangan, àwọn yẹn ló yẹ kán ti mú ọ̀rọ̀ yẹn, kán ti pa, kán ti kún pé à Portable ẹ ṣáà ti mọ̀ ọ́, ọmọ yín ni, ẹ bó ṣe máa ń sọ̀rọ̀ tiẹ̀ nìyẹn, àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ni ò dáa. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé bẹ́ẹ̀ ni, wọ́n ti wò pé à wọ́n ti parí tọ̀sún, wọ́n ti parí tòsí. Ẹni tó dẹ̀ gbowó á wá ṣiṣẹ́ lórí ẹ̀yìn stéèjì tó máa ti ṣiṣẹ́ náà ló máa ti sọ wípé à àṣìṣe àbí àṣìsọ lòun sọ o, wọ́n má bínú ọ̀rọ̀ láàárín olólùfẹ́. Ṣèbó olólùfẹ́ wọn ní obìnrin tá à ń pè òun àti Portable lọ́jọ́ ń takò ẹ̀, àárín wọn lọ̀rọ̀ ti ṣẹlẹ̀ kó tó di pé gbogbo ẹ̀ já. Ká ní kì í ṣe pé àwọn èèyàn wọ́n ti sọ ẹ̀rọ ajára
ayélujára. Ayélujára.
Wọ́n ti sọ di nǹkan tó dẹ̀ máa fi máa gbé èròǹgbà wọn jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní gbọ́ irú ọ̀rọ̀ tó sọ yìí.
Á jẹ́ nínú ilé láàárín wọn ló ti sọ. Tó bá tí èyí tó jẹ́ ìyàwó tó bá tiẹ̀ máa sọ fún yàn, kò ní dàbí pé gbogbo èèyàn ló gbọ́. Ó máa dàbẹ́ ni pé etí kẹta ló gbọ́. Fétí kẹta bá gbọ́, tó bá sọ fétí kẹrin, kò lè dàbí pé à ń sọ lórí Ẹ̀rọ bẹ́ẹ̀.
íńtánẹ́ẹ̀tì. Ó dà, ṣáwá lè pe Portable ní ọmọ rẹ bí?
A lè dáyàn, ọmọ rẹ náà la máa pè. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ní òkan dà. Ọmọ rẹ ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé ọmọ burúkú lọ́jọ́ rẹ tiẹ̀? Àwọn ìgbà kan máa ń wà tó jẹ́ pé àwọn ìgbà kan ti wà tó ti ṣe àwọn nǹkan kan táwọn èèyàn gbóríyìn fún. Àwọn ìgbà kan dẹ̀ wà tó ń sọ pé à bóyá ó ti fa nǹkan àbí nǹkan kan ti wà lára ló ṣe jẹ́ kí ọ̀rọ̀ yẹn jáde. Mo dẹ̀ mọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ńgbà kan tó jẹ́ pé fúnra rẹ̀ ló gbé kinní yẹn sórí ẹ̀rọ ayárajára. Lẹ́yìn yẹn kò pẹ́ náà ló tún ti gbé ọ̀rọ̀ yẹn padà, ló ní kán jọ, kán má bínú, kán má bínú, òun wà ní ẹ̀rẹ́ngbà yẹn, òun ṣe kí ṣẹ̀dẹ̀ mọ̀. Téèyàn bá dẹ̀ ti, èèyàn gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀ tó bá ti mọ nǹkan tóun ṣe, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ó dẹ̀ ti tọrọ ìdáríjì, ó dẹ̀ yẹ kó tán síbẹ̀.
Ó dà. Ó dà. Ẹ jẹ́ ká wò ó lórí ọ̀rọ̀ ti Táyé Currency, ọ̀rọ̀ tí Portable padà ń sọ sí Táyé Currency wípé àwọn ni wọ́n ní Ìbàdàn, wípé ajẹ̀gbín jẹ́ ìkarahun kinní kan tí wọ́n tún láhùn ni kinní kan kinní kan, gbogbo ohun tó bẹ̀rẹ̀ sí sọ nípa Táyé Currency pé ₦1 million péré ni wọ́n tẹ̀ sóhun, pó kéré, igbá kan àwo kan. Àwọn ọ̀rọ̀ tó sọ sí Táyé Currency yẹn, ṣáà lè sọ pé àwọn ọ̀rọ̀ tó tọ́ tó sì yẹ gan láti sọ ló sọ yẹn?
A lè sọ pé ó tọ́, a dẹ̀ lè tún má sọ pé kò tọ́, torí àmọ́ ẹ̀yìn agreement tó wà láàárín wọn. Ṣó ti yé yín? Agreement tó wà láàárín wọn yẹn gbọ̀ngàn òun là. Ṣé rí ẹ̀rọ ẹ̀yìn ayélujára yìí, ohun tó bá gbé síta làwọn èèyàn máa gbọ́. Ohun tó dẹ̀ wà láàárín wọn a ò mọ̀. Bóyá ₦1 million lọ́jọ́ ṣàdéhùn sí, a mọ̀. Bóyá ó dẹ̀ ju bẹ́ẹ̀ lọ, a ò mọ̀. Ṣùgbọ́n àdéhùn tó wà láàárín wọn ni pé Portable wá kọrin ní Ìbàdàn. Epo dẹ̀ wá jọ́mọ Ìbàdàn, kò jọ́mọ Ìbàdàn, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ìdẹ̀ àdéhùn tó wà láàárín wọn yẹn gangan gangan òun ni kókó. Pé wọ́n ta òun síra wọn yẹn, ìyẹn òun ṣèní tó ti ń ṣẹlẹ̀, kìdẹ̀ ń ṣàná tó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n nǹkan tó bá jáde lórí íńtánẹ́ẹ̀tì làwa máa gbọ́. Àwa ò ní gbọ́ kókó ohun tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n pé ló máa ń pọ̀ jù láàárín wọn.
Tí n bá wò dáadáa, ṣé ẹ nífẹ̀ẹ́ Portable gan tó bẹ́ẹ̀ tó yẹ pé ara fáǹsì ẹ̀ lẹ jẹ́?
Tó ṣẹlẹ̀. Ah, rárá o, èmi ò ń ṣe, èmi ò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn o. Bọ̀ orin ẹ̀ gan mi kì í gbọ́.
Ṣùgbọ́n ẹ kórìíra ẹ̀.
Mi ì kórìíra ẹ o, mi ì kórìíra ẹ o, ṣùgbọ́n mi kì í gbọ́ orin ẹ̀. Nítorí tèmi bá máa gbọ́ orin, màá fẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó wà nínú orin kí n tó bẹ̀rẹ̀ sí ní kọ. Tí ọ̀rọ̀ yẹn bá mú ọgbọ́n wá, tó mú òye wá, ẹ̀hẹ̀n. Ọ tí ò bá ti mú ọgbọ́n àti òye wá, ní tèmi, èmi ò kí ń condemn olórin. Mi kì í sọ pé "Ah, orin tó kọ yìí ò dáa, ah, orin tó kọ yìí ò dáa." Orin tó máa mọ́gbọ́n wá, tí mo mọ̀ pé tí n bá kọ jáde láwùjọ àwọn èèyàn àbí láwùjọ àwọn ọ̀rẹ́, ẹ̀hẹ̀n, ìyẹn ni. Mi ì ṣe fan ẹ̀, mi ì dẹ̀, mi ì kórìíra ẹ̀ o.
Ó dáa. Lórí ọ̀rọ̀ ₦1 million tí Portable ń sọ̀rọ̀ lórí ẹ̀, tó sì ń sọ pé àwọn ni wọ́n nìbàdàn, kínní kan igbá kan, àwọn kan ní sọ ti gbà wípé nígbà tó ń gòkè bọ̀ díẹ̀díẹ̀ nígbà náà, Táyé Currency yìí, ọ̀gá mi ọ̀gá mi ló ń pè pé ọ̀gá ti tẹ́wó, ọ̀gá ti tẹ́wó, tó wá Táyé Currency lọ létí, Táyé Currency fún ní owó nígbà náà, tó tún fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ní owó tiwọn. Tá a bá wo àárín yẹn àti pé àwọn èèyàn ní ó ti ṣe Táyé Currency ti ṣe Portable lóore rí, pé ó yẹ kó máa ro oore yẹn mọ́ Táyé Currency lára kó tó máa sọrú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ṣé ẹ lè sọ pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ kó jáde lẹ́nu ọmọlúwàbí?
Kò yẹ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde lọ́mọlúwàbí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbàgbé orísun, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń gbàgbé bóun ṣe dìde. Tó dẹ̀ jẹ́ wípé àwọn tó gbà ọ̀nà tó gbà dìde yẹn náà, tí ò bá ṣọ́ra, àwọn yẹn náà ló máa ṣokùnfà bó ṣe máa wálẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó ń gbàdúrà kéèyàn gòkè ó dẹ̀ tún wálẹ̀ padà. Àmọ́ wọ́n máa dáríjì náà ni.
Àgbékalẹ̀ ni ibi tán ti mú un. Ṣé mo pé wọ́n máa ń sọ pé àwọn Yorùbá máa ń sọ pé béèyàn bá jẹ́ ọmọ lẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá gbé sórí ibùsùn, àtúnjábọ̀ náà ni. Ṣùgbọ́n àwọn èèyàn ni ò ní jẹ́ kó jábọ́. Àwọn èèyàn ni ò ní ro àgbékalẹ̀ nígbà míì. Àwọn èèyàn ní máa wá ìṣubú ẹ̀. Ṣé ló yẹ káwọn èèyàn tún máa sọ pé bó ṣe ń ṣe yìí ò dáa o? Tí ò bá wá gbọ́, òun ló máa wá ṣokùnfà bóun gan fún ẹ ṣe máa jábọ́. Ọ̀tún nǹkan tó ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Ó dáa.
Torí téèyàn bá jẹ́ olórí náà ló jẹ́.
Tí bá gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ yín dáadáa, ṣé bí Portable bá ń bá ìgbésí ayé ẹ̀ lọ bó ṣe ń bá a lọ yìí níbi ọdún 5 sásìkò yìí, irú ipò wo lẹ rò pé yóò ti dé?
Ah, mi kì í ṣọlọ́run, ṣùgbọ́n àwọn ìwà kan máa ń wà tí ò dà, tó jẹ́ wípé béèyàn bá ń lọ bẹ́ẹ̀, á kàn déédéé dé ibì kan, á kàn yọ gẹ̀ẹ́rẹ̀, á dẹ̀ ṣubú. Mi ń ṣọlọ́run, ṣùgbọ́n tó bá ń ba báyìí lọ, kò ní ìgbẹ̀yìn ò ní fara dà púpọ̀.
Ó dáa. Ṣá fẹ́ sọ wípé Portable lálámọ̀ràn ni àbò ni ò gbàmọ̀ràn pẹ̀lú gbogbo àwọn ìwà tó ti máa ń wù bọ̀ sẹ́yìn?
Ká sọ wípé bóyá àwọn tó wà láyìíká ẹ̀ wọn tó bá sọ̀rọ̀, àbí òun gan fúnra ẹ̀ ló ń fún àwọn tó ń bá sọ̀rọ̀ ní nǹkan. Ṣé ti yé yín? Tó bá ń fún wọn ní nǹkan, tó bá ń try láti, tó bá ń gbìyànjú láti gbà á nímọ̀ràn, ó ní gbọ́ràn sí wọn lẹ́nu. A máa ní, àà, ṣebí mi ni mò ń bọ́ ẹ, kò tún wá fẹ́ máa gbà mí nímọ̀ràn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn àgbààgbà kan ti wà lẹ́tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n ń bá a sọ̀rọ̀, wọ́n máa ń tù ú nínú, wọ́n máa ń pẹ́ ẹ ṣẹ́ mọ̀, wọ́n máa ń gbé ọ̀rọ̀ sí lọ́kàn pé wọ́n ń ṣe báyìí o, wọ́n ń ṣe báyìí.
Pẹ̀tù sínú.
Nígbà kọ̀ọ̀kan, àwọn èsì kọ̀ọ̀kan tó máa ń fọ̀ kò yẹ kó máa fọ̀. Àwọn nǹkan tó máa ń ṣe nígbà míì tó jẹ́ pé tó bá ti sáré bí i nínú, àbí nǹkan kan ti sáré bí i nínú, ó ti mú fóònù, ó ti gbé sókè, ó ti bẹ̀rẹ̀ sí ní wọ gbogbo nǹkan tó wà nínú ẹ̀. Ó dẹ̀ máa ń mọ̀ pé íńtánẹ́ẹ̀tì tá à ń sọ yìí kì í gbàgbé.
Àtọ́.
Gbogbo nǹkan ló máa ń dì mú. So kì í ṣe pé kò ní, ó máa ní. Ó kàn jẹ́ wípé a mọ ìhà tí wọ́n kọ síra wọn ni. Ó máa ní, ó máa kàn jẹ́ nìkan tí ò kàn kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ ni àbí ńgbà míì.
Ó dáa, ìyẹn lágbára, ó sì gbẹnu tán. Ó dáa. Lásìkò tá a wà yìí, ǹjẹ́ ẹ̀kọ́ kankan tiẹ̀ wà téèyàn lè sọ pé èèyàn ti rí kọ́ rí tàbí èèyàn lè máa kọ́ látara Portable?
Ah, èmi ò kí ń gbórin ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. And àwọn ìwà tí ó ní, èmi gẹ́gẹ́ bí òbí mi ní fẹ́ kọ́ ọmọ mi kọ́rú ẹ̀.
Kí ló dé?
Ah, àwọn orin ẹ̀, èmi ò fẹ́ràn àwọn orin ẹ̀.
Celeb mọ́ ni.
Àwọn mi gbọ́.
Celeb mọ́ ni.
Ó celeb fúnra ẹ̀ ni nígbà tí ìṣe pé àjọ wà ní sàwáwù kan náà. Àwọn sàwáwù mi kan máa wà tó máa fẹ́ràn orin ẹ̀. Ṣó ti yé yín? But èmi o, ní tèmi o, ó kàn jẹ́ nìkan tó máa ń pa mí lẹ́rìn-ín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí n bá rí àwọn ìwà tó ṣe á pa mí lẹ́rìn-ín. But orin ẹ̀, mi ò níwájú lẹ́yìn orin ẹ̀ rárá, mi ti ẹ̀ mọ̀ kankan pa ẹ̀. Tó mi lè sọ wípé èèyàn burúkú báyìí ni o, àbí kì í ṣe èèyàn burúkú. Ṣáà kàn mọ̀ pé ó ń kọrin.
Ó dáa.
Mi ò lè ní ọmọ wá sọ pé irú ìwà báyìí ló máa ṣe.
Lẹ́fẹ̀ẹ́. Portable ó jẹ́ nìkan tó máa ń sọ pé òun superstar lòun, superstar, superstar. Ṣá lè sọ pé superstar ni?
Superstar ni.
Àbí bò ó?
Olókìkí èèyàn ni, superstar ni.
Ẹ mọ̀ pé star wà, superstar wà. Ẹ̀hẹ̀.
Bó ṣe ríra ẹ̀ nìyẹn. Wọ́n ní béèyàn bá ṣe ríra èèyàn ni kó ṣe pe rẹ̀ síta. Tó bá lóhun superstar, superstar náà ni. Bẹ́ẹ̀ ni, ògo ẹ̀ tàn.
Ṣẹ́yìn wá gbà pẹ̀lú ẹ̀?
Àìmí gbà pẹ̀lú ẹ o. Tó bá lóhun superstar, superstar náà ni o. Èmi gbà pẹ̀lú ẹ o.
Pé kì í ṣe star.
Ah, irọ́. Ṣé rí n tóyàn bá fẹ́ láti inú ara ẹ̀, á sọ síta. Ah, star ni mí o. But òun dẹ̀ pé rẹ̀ ní superstar. Ìgbà tó bo ẹ máa búyọ, òun gan fúnra ẹ̀ ò mọ̀. Gbogbo ẹ̀ kàn déédéé búyọ ni. So ó dẹ̀ fúnra ẹ̀ lórúkọ àmì superstar. Ó dẹ̀ lẹ̀ mọ́ lórí.
Ọ̀dà bí akébi náà máa pera mi superstar báyìí o.
Èmi gan superstar báyìí o.
Tọ́ ẹ ṣe, ẹ ṣe, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lásìkò yìí fún Portable. Àwọn ọ̀rọ̀ wo ló yẹ kó mọ̀?
Portable tó bá ń gbọ́, èmi mọ̀ pé nǹkan kan máa wà nínú ẹ̀ tó ṣe dáadáa. Inú ẹ̀ mọ́, torí mo mọ̀ pé open person, inú ẹ̀ mọ́, ṣùgbọ́n kó máa try lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó máa sinmi ẹ̀dọ̀. Kì í ṣe gbogbo ìgbà téèyàn bá bí nínú ló máa máa fi ẹ̀hónú ẹ̀ hàn. Kì í ṣe gbogbo ìgbà tí ìbínú díẹ̀ bá ti wà ló máa ti sáré mú fóònù jáde, tó máa ti sáré gbé gbogbo nǹkan jáde. Íńtánẹ́ẹ̀tì kì í gbàgbé. Kó máa ní sùúrù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe gbogbo ìbínú ló máa ń fẹ́ èsì. Kó lọ́ra, kó yára láti gbọ́, kó lọ́ra láti fèsì.
Ó dáa, ẹ ṣeun. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Adéọlá Adébáyọ̀ Dínà.
Tọ́ ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ó tún dìgbà kan náà, ká fi re pàdé.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.